A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ilé-ẹjọ́ Gíga tó fìkàlẹ̀ sí Maitama, ìlú Àbújá ti já ìwé ìpè tako gómìnà àná fún ìpínlẹ̀ Kogi Yahaya Bello bí ìwé yìí ṣe pàṣẹ kí Bello fi ojú ba ilé-ẹjọ́ láti wá dáhùn àkọ̀tun ìbéèrè lórí ẹ̀sùn oníkókó 16 tó ń dúró dè é. Ọjọ́ 24 oṣù kẹwàá ni Bello gbọ́dọ̀ fi ojú ba ilé-ẹjọ́ pẹ̀lú àwọn méjì mìíràn tí wọ́n fi ẹ̀sùn kàn. Adájọ́ Maryann Anenih ni ó já ìwé àṣẹ public summons yìí níbi ìgbẹ́jọ́ tí ó wáyé lónìí Ọjọ́bọ̀ lẹ́yìn ẹ̀sùn tí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú-kúmọkùmọ EFCC pè. Adájọ́ Anenih wá pa á láṣẹ kí àjọ EFCC kéde àṣẹ ilé-ẹjọ́ yìí nínú àwọn ìwé ìròyìn lórílẹ̀-èdè. Bákan náà ni ó ní kí EFCC lẹ ìwé àṣẹ yìí mọ́ ilé tí Bello gbé kẹ́yìn tí wọ́n mọ̀ ọ́n mọ́ àti gbogbo ojútáyé ọgbà ilé-ẹjọ́. Àjọ EFCC ló ní ó ṣòro fún àwọn láti fún Bello ní ìwé àṣẹ ilé-ẹjọ́ ẹ̀sùn tí wọ́n pè ní ọjọ́ 24 oṣù kẹsàn-án níbi tí wọ́n ti pe ẹ̀sùn ìwà ọ̀daràn tako gómìnà àná àti àwọn méjì mìíràn pẹ̀lú iye tí ó tó ₦110.4 billion. Àwọn méjì yòókù ní Umar Oricha àti Abdulsalami Hudu. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìpínlẹ̀ Rivers, Emeka Beke ti sọ àsọdájú wípé mínísítà àná fún ọkọ̀ ìrìnnà Rotimi Amaechi ṣì ni adarí ẹgbẹ́ òṣèlú ní ìpínlẹ̀. Beke tẹnumọ́ wípé pẹ̀lú wípé Amaechi dákẹ́ rọ́rọ́ kò túmọ̀ sí wípé kò ṣe iyebíye sí ẹgbẹ́ òṣèlú APC. Beke sẹ́ àhesọ wípé Amaechi ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú, pàápàá jùlọ ní ìpele ti ìpínlẹ̀. Àsọdájú yìí wáyé nínú àtẹ̀jáde tí ó tó akọ̀ròyìn lọ́wọ́. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé ó ṣòro láti sọ ìtàn òṣèlú ní ìpínlẹ̀ kí wọ́n má dárúkọ Amaechi, pàápàá jùlọ èyí tí ó bá ní í ṣe pẹ̀lú APC, kí wọ́n má fi odidi ìwé kọ nípa Amaechi. Níbi àgbékalẹ̀ àsíá ẹgbẹ́ fún olùdíje 21 fún ipò ìjọba ìbílẹ̀ síwájú ìdìbò ọjọ́ 5 oṣù kẹwàá ní Beke ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Amaechi mọ̀ nípa ipa tí ẹgbẹ́ ń kó, ó sì ń ṣe àtìlẹ́yìn. Beke ní gbogbo àwọn olùdíje du ipò ni wọ́n ti ṣe àyẹ̀wò fún tí wọ́n sì pegedé fún ipò láti ọ̀dọ̀ àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Rivers. Ó wá ké sí gbogbo àwọn àjọ agbófinró kí wọ́n rí i wípé kò sí màgòmágó tàbí ojúsàájú níbi ètò ìdìbò. Bákan náà ni Beke bu ẹnu àtẹ́ lu gómìnà àná Nyesom Wike bí ó ti gbóríyìn fún Gómìnà Siminalayi Fubara. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Adájọ́ Evelyn Maha láti Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá ti já ìwé àṣẹ fi ṣe ìdáwọ́kọ̀ fún adarí àjọ alámòójútó ọkọ̀ ìrìnnà Vehicle Inspection Office tí gbogbo ènìyàn mọ̀ sí VIO láti máa dá ọkọ̀ dúró, gbẹ́sẹ̀ lé ọkọ̀ tàbí jáwèé fún ọkọ̀ lójúnà. Bákan náà ni ilé-ẹjọ́ ní wọn kò gbọdọ̀ fi tipátipá jáwèé fún ọkọ̀ lójúnà. Àṣẹ yìí wáyé látàrí ẹ̀sùn tí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ajìjàǹgbara fún ará ìlú Abubakar Marshal pè. Níbi ìdájọ́ àná ni Adájọ́ Maha ti pa ohùn pọ̀ pẹ̀lú olùfisùn wípé kò sí ìdí fún àjọ VIO àti àwọn òṣìṣẹ́ẹ rẹ̀ láti dá ọkọ̀ dúró, gbẹ́sẹ̀ lé e tàbí bu owó ìtanràn fún awakọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lónìí ni Ààrẹ Bọ́lá Tinubu ṣe ìkìlọ̀ fún àwọn adàlúrú, ajínigbé àti àwọn oníwà ọ̀daràn yòókù wípé àsìkò wọn ti tó. Ààrẹ rọ̀ wọ́n kí wọ́n jáwọ́ nínú iṣẹ́ ibi wọn tàbí kí ọwọ́ àwọn agbófinró tó wọn. Tinubu sọ èyí níbi ìfilọ́lẹ̀ ìpàdé ilé-iṣẹ́ ìròyìn NAN tí wọ́n pe àkọlée rẹ̀ ní Ìṣèwádìí ohun tí ó ṣe okùnfà ìwà fàákájàa ní Sahel àti ipa tí ó kó ní agbègbè orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu tí National Security Adviser Nuhu Ribadu ṣaṣojú sọ wípé orílẹ̀-èdè ti ń kojú ìpèníjà lọ́wọ́ àwọn adàlúrú àti àwọn oníwà ọ̀daràn mìíràn.
Ó ní ó tó gẹ́ẹ́, èyí gbọdọ̀ wá sí òpin, ó sì máa wá sí òpin. Láti bíi ọdún kan sẹ́yìn, kò dín ní 300 ọmọ ẹgbẹ́ Boko Haram tí wọ́n ti ṣekú pa. Bí ẹ̀sùn ìwà ìjínigbé pẹ̀lú sísan owó ìdásílẹ̀ ṣe ń dínkù sí i, èyí jẹ́ bí ìkìlọ̀ fún wọn. Àsìkò péréte ni wọ́n ní, àpẹẹrẹ wà, wọ́n rí ohun tí ó ń ṣẹlẹ̀ sí àwọn adarí wọn, bí àwọn náà bá kọ̀ àti jáwọ́, ìparun ni fún wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ilé-ẹjọ́ Gíga Ìpínlẹ̀ Katsina ti da ẹ̀sùn tí wọ́n pè tako alága gbogboògbò fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Umar Iliya Damagum nù. Nínú ẹ̀sùn tí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP Ibrahim Musa pè ní ó fi tako ìyànsípò Damagum wípé bí wọ́n ṣe fi rọ́pò alága àná Dókítà Iyorchia Ayu kò lọ pẹ̀lú ìlànà òfin. Ṣùgbọ́n adájọ́ Abdullahi Bawa Faskari da ẹ̀sùn yìí nù bí ó ti ní ẹ̀sùn ọ̀hún bọ́ sí ẹ̀sùn abẹ́lé ẹgbẹ́. Ilé-ẹjọ́ ní ọ̀rọ̀ yìí kọjá ti ilé-ẹjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Pító Chukwuemeka Ohanaemere tí gbogbo ènìyàn mọ̀ sí Indaboski ti dá àhesọ sílẹ̀ lórí ẹ̀rọ ayélujára bí ó ti sọ wípé òun ti fi ìgbà kan rí jẹ́ adigunjalè. Nínú àfihàn fídíò tó gbòde ní alákòóso ìjọ Mountain of Holy Ghost Intervention Deliverance Ministry, Odumeje ti sọ wípé òun dàgbà sí apá ibi tí ó léwu ní ìlú Onitsha, gbajúgbajà ìlú láàárín ìpínlẹ̀ Anambra. Ó ní láti kékeré lòun ti ń digunjalè kí Ọlọ́run tó lo ìyá rẹ̀ láti gbà á kalẹ̀ nínú ìwà olè jíjà. Lẹ́yìn èyí ni ó bá Kristi pàdé. Ọdúnméje ní òun tí òun ti fìgbà kan rí jẹ́ adàlúrú ti wá ń gbani kalẹ̀. Oṣù tí ó kọjá ní Indaboski ṣe àfihàn ìlérí ikú sí àwọn ọlọ̀tẹ̀ rẹ̀ lórí ẹ̀rọ ayélujára bí ó ti sọ wípé òun ní bí òun ṣe ń dá sẹ̀ríà fún àwọn ọlọ̀tẹ̀. Indaboski ní òun kì í pe ọlọ́pàá sí ẹní bá ṣẹ òun, lẹ́yìn tí òun bá ti kọ́kọ́ kì wọ́n nílọ̀ bí ẹ̀ẹ̀mẹrin tí wọn kò gbọ́ lòun á tó gbé ìgbésẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.